Mo fẹ́ kí ẹ mọ nǹkan kankan. OPC ò lágbára láti ṣàwọn kankan mọ́. Lẹ́ni OPC márùn la ní ṣẹ̀pẹ̀tẹ́ tẹ́lẹ̀ mẹ́rin ni, ó ti di márùn. Ilé Fáṣẹ̀hùn pín sí mẹ́ta, ilé Gani pín sí méjì. Nígbà tí wàhálà èdè, àwa tá a jẹ́ èmi kí n lóra mi, èmi ní Ọ̀ní pè. Ìṣúná wọn ní wọn náà wà lára àwọn tó ba ẹgbẹ́ yìí jẹ́. Ẹ lọ sọ́dẹ̀yọ kan. Àwa jà fitafitafita, àwọn tó jẹ́ tó kúrò ní ẹ̀yìn bàbá Fáṣẹ̀hùn tá a pè ní reform lẹ́nu, àwa pèrè àwọn.
OPC reform.
Bẹ́ẹ̀ ni, àwa pèrè àwa pẹ̀lú ni bá a ṣe jà tó láyé yìí, ọmọ Fáṣẹ̀hùn mélòó ló kú? Wọ́n ní òsì. Báwo la ṣe bá yín jà tó, ọmọ Gani mélòó ló kú? Wọ́n ní òsì. Sójú wa wá pé ọmọ Ondo State méjì, wọ́n sì kó àwa tá a jẹ́ mí Yorùbá, wọ́n sì kó alẹ́ nu. Ó wá jẹ́ kójú àwa Ondo Township ni.
Ondo ni bàbá Fáṣẹ̀hùn. Ondo náà ni bàbá Gani Adams.
Arigidi Àkókó ọ̀nà Gani nígbà ṣe ń claim ọmọ Ẹ̀pẹ̀mí Àkókó ni wọ́n, ẹ mọ̀jà lọ tán. Now tẹ́fẹ́ wá wọlé mi nísìn, mo wá wò pé nígbà wá pé àwa jọ, wọ́n wá ní, "Ah, kí wàá ní ká ṣe báyìí? Ẹ̀yin ni sójà bàbá Fáṣẹ̀hùn, àwa ni sójà ààrẹ Gani Adams. Ìjà méjèèjì ó gbà pé àjàmọ́ lè fi rí àlàáfíà tó jọba ńlẹ̀ Yorùbá lẹ́nu." Ẹ̀rí pé láàrin ìṣẹ́jú kan, OPC ó ti kó bọ́n yára wọn, wọ́n ti para wọn, wọ́n ti ní OPC kan pagbá lókè o pẹ̀lú bí mo ṣe gbìyànjú tó, èmi náà wọ́n tún wọ́n eré bọ́ ń bàdàn. Tẹ́ bá rántí, September 7, 2017 ní Adamasingba, Yorùbá Summit, èmi náà wọ́n ẹrú bọ́. Alálẹ̀ Ìbàdàn àtòrí adé Ìbàdàn ló dá mi padà, tó pé mo sọ fọlọ́ pé ọmọ kankan ò ní kú lẹ́yìn wa mọ́. 'Cause ọmọ tiwa wọn ò lè rí, ìyàwó wa wọn ò lè rí, àwọn ọmọ ọlọ́mọ tó wá ń bá wa ṣẹgbẹ́ làwa kan tá a lọ́pọ̀lọ́ tó wá ń pa láàrin ara wa. Àwa náà sì bẹ́ẹ̀ jèrè ọmọ kọsẹ́ tó pọ̀ ọmọ ọlọ́mọ, wọn pọ̀ ọmọ tiẹ̀ náà o.
Nígbà tí àárín OPC wàá gùn yìí.
Ó ti wá ń gún bọ́, ó kù sọ́nà mẹ́ta. Ó kù sí inú ilé Fáṣẹ̀hùn. Ṣe pé mo ló pín sí mẹ́ta? Ó kù sí ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, which is Ọ̀túnba Gani Adams, àbí Ibà
Ibà Gani Adams.
Tẹ́bí wá wo ibi tó kù sí yẹn, iṣẹ́ ni èmi àti Chief Ọ̀sìnbọ̀tẹ̀ àti àwọn tó jẹ́ the other Fáṣẹ̀hùn, a máa ń sọ̀rọ̀. Ẹnìkan tí mò ń tọ́ ẹ̀ láti bá sọ̀rọ̀, ọmọ Ìbàdàn ni, tó jẹ́ askari òní ní president wọn bẹ̀. Tí àwa yẹn bá fi lè ríra wa, mo nígbà pé things work fine.
Ẹ jẹ́ pẹ̀lú Adésínà tó jẹ́ national leader ẹgbẹ́ Oòduà People's Congress, OPC, Comrade Akin pẹ̀lú Adésínà. Nígbà tá a mọ̀ rojú ọjà, mo ní kí ni túdi ẹgbẹ́ OPC lásìkò tá a wáyé? Abáfẹnujẹ́ ni wọ́n lẹ́gbẹ́ àjìjàgbara fún Yorùbá.
Ẹgbẹ́ Àjìjàngbara ni. Ṣe rí ìlú tí ò bá ti sí welfareism fún ọmọ orílẹ̀-èdè, gbogbo tó ń bá ń ṣe wọ́nranwọ̀nran ó wọnú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a jọ pera wa ló OPC lénìí, tàbí tá a lè sọ pé ọmọ ẹgbẹ́ OPC lénìí, àti jẹ́ wọ́n ti gbé wọnú struggle yẹn. Wọn kálukú wa ń gbé orí ọ̀fẹ́ tó nínú OPC, ó ń gbà tìjẹ́ wọnú ẹ̀, ṣèkú yóò mọ̀ ọ́ dàrú tó pé àwọn aṣíwájú wa lánàá ní ìdárúkọ èèyàn, wọ́n ti fi kinní yẹn jẹ́ káwọn èèyàn mọ̀ pé àtijẹ́ ni. Àtijẹ́ yẹn ti wá kó bẹ́ ẹgbẹ́ yẹn lẹ́fìrí tó ń break, tó ń break, tó ń break, tó ń break bọ̀. Kí ìlọsíwájú tó lè bálẹ̀ Yorùbá bó ṣe tọ́ àti bó ṣe yẹ, OPC nìkan kọ́ ló wà nílẹ̀ Yorùbá o. Nígbà tó OPC ń di pé ó ń firi nàkànàkàn, àìmọye ẹgbẹ́ ló dìde. Gbogbo àwọn tó ń pe àwọn alágbẹ̀kọ̀yà lẹ́nìí, kí ni éèjì wọn gba láti jágbé Àgbẹ̀kọ̀yà kan? Àwọn break away from OPC lọ́lọ́ darapọ̀ mọ́ orúkọ yẹn, orúkọ yẹn náà darapọ̀ mọ́, kì í ṣàgbẹ̀kọ̀yà. Èmi lè sọ lẹ́niwẹ̀ gbogbo àwọn tó láwọn ń ṣàgbẹ̀kọ̀yà lẹ́nìí, OPC ni wọ́n. Ẹ̀tọ́ bá lóun ní background OPC, ẹni kó bọ̀dà kó takò tí mo sọ yìí. Nígbà tó OPC ń fì lọ́tún fì lọ́sì, Àwọn onífẹ̀mí wa takáìtì o, struggle la fẹ́ ṣe. Ẹlòmíì gbàgbẹ́ kọ̀yà lọ, ẹlòmíì lọ sí FYCC, ẹlòmíì lọ sí ULM, nkàlùkù ń fọ́nká. But nísìnyí tí mo kàn lè àpìsí àwọn senator wa, gómìnà wa, àwọn olóṣèlú, àwọn náà fọ́ OPC.
Lọ́nà wo?
Àwọn náà fọ́ òṣèlú náà fi fọ́ kọságbára OPC ti fẹ́ kọjá tí gómìnà kan lè bùṣọ náà fi wá dàbí ọgbọ́n tó fi fòṣèlú fọ́.
Àbí ńgbà tó OPC gan ò fẹ́ gbọ́ràn, tó di pé wọ́n ti ń kọjá abi tó yẹ, bíjọba bá wí á, àwọn náà ní bí.
Ṣe ní ẹja àgírí pé ẹ̀jẹ̀ ọmọ kékeré ló ṣe wá ń
Wọ́n ní ẹ ti fẹ́ dàbí agbésùnmọ̀mí.
Àjọrí àjọrí bọ̀ àdéhùn tó ń ṣe fún wa ńgbà wọ́n fi gba agbára òṣèlú padà wá ní 1999, nǹkan náà ń ṣe.
Àdéhùn wo ní bẹ láàrin olóṣèlú àti OPC?
Àwọn àti OPC kọ́ wa ti lú. Ǹjẹ́ tó sọ ní 1998 pé àwọn continue lórí aráàlú sí náà ń ṣe mọ́ ni? Ẹ sọ nǹkan ẹyọ kan tàbẹ́yìn tẹ́ wà nílé tẹ́ bá lè sọ pé tí mo sọ ẹ ò rí bẹ́ẹ̀. Ìwé tẹ̀yìn kà ní 70 80, ǹjẹ́ lọmọ yín kà lẹ́nìí? Kí ni àǹfààní ìjọba sínú ayé ọmọ tiyín? Ẹ bá fẹ́ kọ́mọ ọ̀hún dá lẹ́nìí, kò ní kọ́mọ ẹ lọ sí RNG Primary School táwa lọ. Adélagun Memorial Grammar School ni mo lọ. Ẹ bá fẹ́ kọ́mọ ọ̀hún tó dáa jù wa ẹ lọ, kò ní mọ́mọ́ ẹ lọ bẹ̀. Ilé ẹ̀kọ́ ìjọba dáa ju ti mẹ̀kúnnù lọ, ó dáa ju ti aládàáni lọ́gbà kan. Lẹ́yìn tá a jọ ń sọ̀rọ̀ yìí, ẹ sọ ìkankan nú àwọn alágbára yìí tọmọ wọn gba IMG Primary School, tọmọ wọn gba Sabatudeen Grammar School kọjá. Níwọ̀n àwọn tó wà ń bíbá ìtọ́ra lè pè lóṣèlú látẹ̀yìn ẹ̀ Awólọ́wọ̀, Bọ́lá Ìgè kakọ̀sí yẹn, kò sí olóṣèlú kankan lẹ̀ Nàìjíríà bísẹ́lẹ̀ lẹ̀ Yorùbá mọ́. Àwọn olùdókòwò òṣèlú ni wọ́n. Níwọ̀n àwọn nǹkan tí wọn wá ṣe dáadáa mọ́ yẹn ló ń jẹ́ kí àárò àwọn OPC náà ń gbà yẹn ká máa ṣe jàgbọ́n. Tí gbogbo nǹkan tó jẹ́ kó function Nàìjíríà bá function, kò sẹ́ni tó ṣe jàgbọ́n ara kí ló yẹ kó function.
Ní báyìí tètò ààbò wa mẹ́ẹ̀ káàkiri, kí ló dé tí OPC náà ò tiẹ̀ takutu pé àǹfààní rèé káwọn náà fi dáàbò bo lẹ̀ bàbá wọn?
Ẹ ṣe gan. Lẹ́yìn tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ni mo mọ tí mo fi ń bọ́ ọmọ bọ́yàwó mi. Àwọn tó lówó tó nífọ̀n lè kan náà yẹn, mélòó ló rántí wa? Tí fún wa ní ntọ́mọ mi ó jẹ o, táyà mi ó mu o, màá wá pàwí ẹ̀dẹ̀ ń wà máa lọ ṣe nǹkan tí mo ṣe lánàá tí mo fi dọmọ kọ́mọ ń bì kan wà ní màá ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn OPC náà ti realize pé nísìnyí báyìí, bùkátà àtàwọn ló kàn.
Sẹ́ni tó ṣe tá àti dáàbò bo gbogbo ìlú mọ́.
Dáàbò bolúkọ́ tẹ́ bá pè mí, tẹ́ bá pè mí sínú, mo fẹ́ rẹ́ iṣẹ́ báyìí, tẹ́ bá ń gbé nǹkan báyìí. Nígbà tí ò bá sí yẹn ń bẹ̀, tẹ́nìkan bá kójà kan, tó bá kójà kan bọ́ta, ọgbà ẹ̀wọ̀n ní ọba rẹ o.
Wọ́n láwọn afurasí darandaran ń yọ àwọn èèyàn lẹ́nu tí Kwara lárí nífẹ̀ẹ́ lódùn yìí, wọ́n ti lé àwọn.
Ẹ bá mi béèrè ní Kwara tá a sọ yìí, ìlú tó ti tú ìlú ni o, kò ń ṣàgbólé o. Ìlú tó ti tú, ó lọ bí 12 tó ti tú nílùú yẹn. Ìgbà tó ń wọ Ọ̀yá Tẹ̀dó àti Òrò Àgọ́, wọ́n sàpá wọn yẹn takutu díẹ̀, but still náà wọ́n pa ẹnìkan ní Òrò Àgọ́, máa nǹkan tán ní ó ní òtẹ́ kébé, wọ́n pa sí Òrò Àgọ́. Wọ́n jí ẹnìkan gbé nílùú yẹn,